Ó máa wá sí ó máa lọ síbi àdírẹ́sì yẹn. Mo ní wọ́n ní báwo làwọn ṣe máa rí, báwo náà ṣe máa pè nìyẹn. Mr Biodun Lawal yìí, òun ló fún mi ní nọ́mbà tí ó sọ pé òkè, ẹ fún nọ́mbà yìí, nọ́mbà, this particular number, pé ẹ fún Mr Yomi kí wọ́n pe nọ́mbà yẹn. Mo wá ní òkè, tí wọ́n bá ti débẹ̀, mo wá pe Mr Yomi pé ẹni yìí tó bá ti dé ibi ilé yẹn o, pé ẹ jọjọ sọ̀rọ̀. So mo fún Mr Yomi ní nọ́mbà yẹn. Mo wá béèrè lọ́wọ́ Bíọ́dún Lawal pé ẹ jọ̀ọ́, tí tó bá fẹ́ pe nọ́mbà yìí, ta ni kí wọ́n béèrè? Ó wá béèrè sọ pé òkè, kí n sọ pé lágbájá ni, pé Ṣèyí. Mo á sọ, mo á tún chat Yomi náà pé à, wọ́n ní tẹ́ bá ti dé, pé ẹni tó máa pè é pé Ṣèyí lórúkọ ẹ̀. I was expecting pé tán bá ti débẹ̀, kí wọ́n bá ẹni yẹn sọ̀rọ̀, kí Bíọ́dún Lawal náà kó lè rí i pé àtòótọ́ tòótọ́, Mr Yomi, ibi tí wọ́n lọ, àdírẹ́sì gidi ni. But ìgbà tí wọ́n máa dé, kíní mi ìmọ̀ ọ̀kan tó ṣẹlẹ̀ láàrin Mr Yomi àti Bíọ́dún Lawal tó rí i pé wọ́n sọ pé wọ́n lọ hack one account èèyàn kan. So now Mr Yomi did not hear from me. The next thing tán máa ṣe ni pé wọ́n kọ petition, wọ́n gbé mi lọ sílé ẹjọ́ pé èmi obstruct justice. So àti láti gbà yẹn, àtẹ àwa tẹ̀ wá sọ̀rọ̀ mọ́ because he was doing his own and then I was on my lane. So not until ọjọ́ tí wọ́n ní ọlọ́pàá ó invite Wùmí, wọ́n wà lórí afẹ́fẹ́ pé ah, question wo ni wọ́n lè máa béèrè lọ́wọ́ Wùmí. I was moved pé this guy truly is trying. So mo wá pè é pé Mr Yomi, pé mo rí i pé ẹ wà lórí afẹ́fẹ́, pé mo dẹ̀ ń gbọ́ pé àwọn question tí wọ́n lè béèrè lọ́wọ́ Wùmí, and then I make my intention known pé okay, ní àwọn kan báyìí ní kẹ́ sọ pé káwọn ọlọ́pàá kí wọ́n béèrè lọ́wọ́ wọn. Ní ọjọ́ yẹn, wọ́n ní à, ṣé àwọn lè dárúkọ mi pé èmi ni mo pè? Mo ní kò need, there is no need, pé I'm not a social media person, pé I want this thing done, mo fẹ́ mọ nǹkan tó pa ọmọ yẹn, that is what I'm interested in. Wọ́n dọ̀ pé okay. After yẹn ni wọ́n á pè mí pé ah, pé ẹ case mi àti àwọn. Mo ní case wo? Wọ́n ní àwọn ti petition mi náà, pé àwọn ti kọ lẹ́tà, àwọn ti gbé orúkọ mi lọ sí ilé ẹjọ́. Mo ní kí ló, mo ní kí fún kí nìyẹn? Wọ́n ní fún obstruction. Kí ni mo ṣe wá ṣàlàyé fún wọn nǹkan tí wọ́n mọ̀, pé mo wá bèèrè lọ́wọ́ pé kí ni ó fa, kí ni ìjà wọn pẹ̀lú Bíọ́dún Lawal gan ni. Wọ́n ṣàlàyé sọ fún mi pé ah, bye bye, there is a lot of things he told me about that issues. Mo wá sọ fún wọn pé Bíọ́dún Lawal gangan gangan ló fún mi ní nọ́mbà tí ó pè yín, pé because both of you, you are working, ẹ̀yin lẹ gbé Bíọ́dún Lawal wá sí orí afẹ́fẹ́ pé òkè o, ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú yín nìyẹn, ẹ sọ pé ẹ ti lọ lé ẹ, ẹ mọkọ ẹ, ẹ ṣe gbogbo, ẹ ṣe gbá kan àwọn kan. So when you knew all this, ẹ wá béèrè lọ́wọ́ mi pé òkè o, case tẹ́ ti lọ institute ní court, pé báwo lẹ ṣe fẹ́ ṣe kínní. I keep mute. Mo ní ẹ̀yin lẹ mọ bí ẹ ṣe lọ gbé case lọ sí ilé ẹjọ́. Ẹ̀yin tí ẹ mọ bẹ́ẹ̀ ṣe gbé case lọ, ẹ̀yin náà lẹ máa withdraw ẹ̀ náà. Tí n bá petition èèyàn, tí n bá kọ lẹ́tà sí èèyàn kan pé kínní, I can decide to withdraw the case from the court if you want to. So you don't need to call my attention pé ó máa fọwọ́ lọ igbá kan àwọn kan kíní kan kíní kan. So I just keep mute until nígbà tí mo ti wá rí lẹ́tà látọ̀dọ̀ police pé ah, I think this guy is saying pé okay o, case tóun ti gbé lọ sílé ẹjọ́, pé báwo náà ṣe fẹ́ withdraw ẹ̀, èwo ló tún kàn rọ police? But I just kept mute. So èmi ò ní mi parọ́ mọ́, kí lorúkọ ẹ̀, mi parọ́ mọ́ Yomi. Èmi àti àní kíní kí la fẹ́ máa jọ fà? Am I looking for a fame?
Okay, ẹni sùúrù. Ẹni sùúrù, sir, please. So nǹkan tí mo fẹ́ sọ sí.
Please, everybody, let's power tap. Please.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ Ẹ mọ concern tèmi ní and mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ yẹn.
Let's power tap.
So based on what you are explaining now, you are saying pé you don't know bí information yẹn ṣe bọ́ síta, which means bóyá èèyàn kan ti hack phone bàbá, so we might need you to change that phone.
Ẹ jẹ́ kí n tún wá sọ kíní kan fún yín. Ṣe rí that hacking of a phone baba, that is another deceit. Nǹkan tí mo fẹ́ nǹkan one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Mr. Yomi, wọ́n sọ pé àwọn wọ́n ní the only person táwọn send nọ́mbà ènìyàn sí ni bàbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ala máa kú. Ẹ sọ fún, ẹ jẹ́ kí Mr. Yomi, Ẹ jẹ́ kí wọ́n gbé ibi tí wọ́n ti, ẹ jẹ́ kí wọ́n snap ibi tí wọ́n ti send nọ́mbà ẹni yẹn sí bàbá.
Mr. Muyiwa, ẹ jọ̀ọ́ tó lọ lẹ́ má bínú.
Yomi ti wà níbí báyìí sí.
Lady Ebony, please, one minute. Dala ti jọ̀ọ́ tó lọ lẹ́ má bínú. The reason why I'm here.
Kó tó sọ̀rọ̀, Mr. Yomi ti wà ń bì báyìí. Go on.
Oh. Ẹ ṣé Mr. ṣé kí n kọ́ sọ wọn nǹkan?
Go on, àní go on, mo kàn fẹ́ kẹ́ mú kí lè mọ̀ ni. Go on.
Èmi gan tí mo ti rí Mr. Yomi, mo ti rí Yomi nísìn. So nǹkan tí mo sọ ni pé for me personally, I feel we should just move forward bí Bọ́dà láti ṣe sọ. Whatever happened in the past should belong to the past. So tèmi ni wípé kí lẹ rí, Mr. Muyiwa, kí lẹ rí nípa February 27th? As much as February 27th kò ní anything láti ṣe pẹ̀lú inquest which starts on the 28th, which is another very good, I mean, news for us pé at least the coroner inquest is coming back. You know what?
JK, you're already going to another topic. Oh.
We all have the right to ask whatever questions we want to ask. Tèmi ni wípé how does Mr. Muyiwa, what does he want, what does he have to say about the rally? Kí ló feel? For me, about the petition you wrote, Yomi, he has the right to counter petition, to also counter it. For me, kò ń ní tèmi, kò tí bí láti gbé ọ̀rọ̀ ẹ̀ wá nìyẹn o, pé ah, Yomi kọ petition, wọ́n petition Mr. Muyiwa. Tó bá petition yàn, èèyàn ní right láti counter ẹ̀ ní tèmi. But tèmi ní pé what is that thing? How is the Alobas family, or what does he as a person see about the rally tí a fẹ́ ṣe ní February 27th?
Hello. Hello. First and foremost,
Break the silence, please.
Mrs.
Break the silence.
I won't want to do this on social media, but I would have to hold on.
Break the silence, sir.
Hold on. You need to hold on now. First and foremost, it's a very simple thing. Èmi ò ní irọ́ tèmi pa. And I don't know why people are not speaking straight. Before the day of the protest, a day before the protest, sọ pé mi, a week or a week and a half before, ni wọ́n ti issue statement against the protest I wanted to do in front of a court. That is a honest truth and everybody knew about that. Àfẹni tí ò bá fẹ́ bọ́ lọ́wọ́ nípò ẹ̀.
Mr. Yomi. Mr.
Ẹ hold on, ẹ kí n sọ̀rọ̀ mi tán.
Yomi, kẹ́ni ibi tí Ọlọ́run ò sí, ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà
Ẹ jẹ́
This is exactly what we are trying to guide against.
bẹ́ẹ̀. Can you bring out Can you keep on lying.
Mr. Mr.
That is one thing tí mi fẹ́.
Muyiwa, please. Mr.
Ṣẹ́rí, ẹgbẹ́ kìíní jáde, ẹgbẹ́ ibi tí wọ́n ti gbé publication
Mr. Muyiwa, please hold on. Mr. Muyiwa.
Talk, sir.
Mr. Muyiwa, hold on.
Mr. Muyiwa,
Now, as it is, Mr. Yomi, please, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ hold on.
Rárá, láti ẹ wo fóònù
Mr. Yomi, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ hold on, sir. Ẹ jọ̀ọ́, please, let's coordinate this. Please, I am begging everyone. Let's coordinate this.
N tó wà bẹ́ẹ̀ ni pé kò ń ṣe nǹkan tó le, everybody can just go on their phone.
Yes, sir. You need to hold on, sir. You need to hold on, sir.
Hold on.
We know. Sir, you need to hold on, sir.
Everybody should go.
Ẹ ní sùúrù. Nǹkan tẹ́ ń sọ ó yé wa.
Ṣé Ọ̀rọ̀ tẹ́ sọ eléyìí tẹ́ sọ.
We've seen it. We've seen it. But you need to hold on, sir.
Wọ́n ti sọ̀rọ̀. Mr. Yomi, ọ̀rọ̀ eléyìí tẹ́ sọ yìí, bọ́dà Yomi, Mr. Muyiwa ti sọ kẹ́ tó dé kí n tó pè yín rárá ni Mr. Muyiwa ti sọ̀rọ̀ yìí. Àwọn gan ṣẹ̀ ń gbọ́ for the first time ni. Àwọn gan ṣẹ̀ ń gbọ́ pé wọ́n kọ petition pé wọ́n ò mọ bó ṣe jẹ́. Àwọn gan ṣẹ̀ ń gbọ́ for the first time because mo mọ Mr. Muyiwa dáadáa, mo mọ̀ wọn. Ẹ ti get.
But Brother Lati, let me say this, sir.
Ma.
You know one of the major problem we are having. Can two work together except they agree? À ń jà sórí nǹkan kan náà, and we did not agree. How did you want us to be successful on it? Nǹkan tí Yomi Fabiyi gbé sọ́wọ́, ó ń jà fún justice ọmọ Alọ́ba tó kú ni. Tí Alọ́ba family tán bá partner pẹ̀lú Yomi Fabiyi, even if they see anything wrong, wọ́n máa mọ bó ṣe máa pera wọn lẹ́yìn, tán máa sáré ṣe àwọn corrections kankan. But because the both party refuse to agree with each other, and that is why we are still finding ourselves níbi tá à ń bára wa yìí. Are you getting it? Somebody will not be in front fighting, fighting, fighting by. Even kò sí bá ṣe máa rìn torí òní mi tó bá ṣe àwọn mistakes kankan, ká ní wípé good relationship ti wà ní, ẹ máa ti correct ara yín. You won't come out and be calling him a liar. And you, Mr. Muyiwa náà, you also know the area which you concentrate at tẹ́yìn náà ti ń jà. Tí nǹkan kan ò bá yéra yín, if you had called each other behind to talk, ó máa padà yá wa tá a wà ń ta.
But coming out like this will not help us. Joseph, kí lorúkọ Ìlérí Alọ́ba, òun ló kú, not Ìlérí Fábíyì, not Ìlérí Latisne. Ẹ ṣàṣẹ mọ nǹkan tí àwa gangan ta wà lórí social media ta ti fara gbà lórí ọ̀rọ̀ ọmọ yìí, ta dẹ̀ rọ́kú síbẹ̀ pé mo rọ́kú bá mi, we are still going, títí kan àwọn panelists kankan tán ní sọ̀rọ̀ síta tọkàn máa máa wò. So tell me, sir, kí lẹ̀ lè fara gbà nítorí ọ̀rọ̀ yìí? I'm not blaming you, sir, but both of you need to agree. You need to come together and agree. That is the only way ta fi lè ní smooth landing on this. So the moment tí Yomi Fabiyi ti wá sókè nsìn, ó tún ti fẹ́ máa ru yín nínú, which you need to calm down. And this is what I meant tí bá ti ń sọ fún yín, sà, wípé ẹ máa ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù gan-an. Ṣe mọ̀ wípé ọmọ yín ní kinní yìí ṣẹlẹ̀ sí ní gbogbo wa ń jà fún. Má ta mi sí, má ta mi sí mi lára òkè ń dòdò. Kò sí bá a ṣe máa sọ̀rọ̀. All right, sir. Please, everybody, let's power.
Hold on,
Daddy, Daddy
Sir. Ẹni sùúrù, we have a call, sir. We have a caller.
Daddy Onílé, Daddy Onílé, Daddy Onílé.
We have a caller, sir. You need to hold on, sir. We have a caller, sir. You need to hold on, sir.
Out in house, please. Nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, ó máa ba nǹkan jẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ má jẹ́ kọ́ta Ọ̀yọ́ wà níta dé dúró yìí, ibi tó lápẹẹrẹ ni. Ẹ̀yin àgbààgbà ẹ̀ onílé ni bọ́dà Látìní o, àti irú àwọn ọmọ mi, mo ti orúkọ wọn tó wà ń bẹ̀, like five of you.
Onílé, jẹ́ ká cut kìíní off.
Ẹ sort out on WhatsApp.
It's true.
Please.
Ṣe gan way forward. God bless you. Ah.
Daddy Onílé.
Ti ṣiṣẹ́ dé wàhálà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò ní já sòfò.
Àmín.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo bẹ̀ Mr. Yomi, mo bẹ̀ Mr. Muyiwa, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ ní sùúrù kí wọ́n bá yín settle kínní yìí. Nǹkan kan náà lájọ ń jà fún, ọ̀nà bí tá a yà sí ló yàtọ̀. Ẹ ní dààmú. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ wo tọmọ tó wà ní òtútù. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run.
Ẹ ṣe.
Thank you so much. And please, let me just say this last thing before I go.
Uncle Muyiwa, Uncle Muyiwa, ẹ má bínú, ẹ ní sùúrù.
Please, yeah.
Bọ́dà láti, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iṣẹ́ tẹ́ fi pe àwọn méjèèjì sí bíbá tá máa gbà bí ẹni gbàgbà ọtí, ẹ ṣe bá wọn yanjú kinní yìí, bóyá ní WhatsApp or something like that. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bọ́dà láti, àti lọ ju gbogbo eléyìí lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ rí i pé mo mute ní látàárọ̀. Uncle Muyiwa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo nǹkan tí ò bá bí yín nú, ẹ jọ̀ọ́, ẹ wọlá pé ọmọ yín náà ń jà fún, kò ń ṣọmọ wa, àwa náà ń forí gbèpè, wọ́n ń bú wa.
Yeah, Thank you so much.
Ẹ jọ̀ọ́.
Thank you so much.
Uncle Muyiwa, ẹ kí lorúkọ wọn, bọ̀dá kinní náà, ẹ wo bóyá ń bú wọn lọ́tùn tó ń bú wọn, Uncle Yomi, ẹ wo bóyá ń bú wọn lọ́tùn tó ń pè wọ́n lólè lọ́sì.
Yomi Fabiyi, Uncle Yomi.
Ẹ jọ̀ọ́, ẹ já move forward.
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Yeah, thank you so much.
Oya, hold on, Mr.
já mi kúrò lórí ẹ̀.
Noah. Oya, Happy Sexy, sáré sọ̀rọ̀.
No, thank you so much. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Mo ò wá sí bíbá láti wá blame anybody, but like nǹkan táwọn èèyàn ti sọ síwájú, way forward, yóò dẹ̀ dùn mí gan. Kò bá má jẹ́rú èní, ẹ bá jẹ́ ká ṣe nǹkan tó wà nílẹ̀ for next week tọ́kẹ́ tó ṣẹ̀wá gbé gbogbo kíní wa, because kíní yìí, tẹ bá ti fà á jù, ó máa dà nǹkan rú. Ẹ mo dẹ̀ bẹ̀ yín, ẹ má jẹ́ ó dà nǹkan rú. Tẹ bá lè rí yanjú lèmi, tó bá dọjọ́ mi àbí bọ́dá dọjọ́ mi, tó bá dẹ̀ jẹ́ ni, but tó bá jẹ́ ìdí náà, tó bá yẹ pé wọ́n lè gbà fúnra wọn déédéé, tó bá lè gbà fún wọn, ẹ má fà á jù. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín ni o. Ilé àtọ́nà yóò ní dàrú àti ní nǹkan tó rújú lọ dáadáa. Ẹ má jẹ́ ká tún ní nǹkan tó máa dàrú fún wa, torí Ọlọ́run. Bọ̀dá Múyìwá, mo bẹ̀ yín torí Ọlọ́run. Bọ̀dá Yọ̀mí náà, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ilé yín àtọ̀nà yín kò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi sùúrù ṣe tó bá ṣe sọ fún yín, tó bá ṣe é ṣe déédéé. Ẹ ṣé sà.
Ah, no, ẹ jọ̀ọ́, nítorí Mr. Alati, Mr. Alati, ẹ má gbé call anybody mọ́. I respect everybody here. I respect your panelists. I respect your program. I respect your commenters. At this point in time, for the sake of peace, for the sake of the boy that still lie there, for the sake of the whole world that want justice, whatever henceforth, whatever Yomi said, I'm okay by it. I'm out. Thank you.
Thank you, sir. God bless you, sir. But Mr. Muyiwa, on the final note, support,
Ẹ má tí lọ o, ẹ ní sùúrù.
No, ẹ má lọ.
Mr. Muyiwa, sir, ẹ má bínú, sir, since you have made it known to everybody.
Mr. Muyiwa, má tí lọ o.
Nǹkan tí Yomi ń ṣe, wípé ẹ support, ẹ rí pé ó ń ṣiṣẹ́ takuntakun and ẹ support 100%. Mo rántí pé ẹ sọ very vividly, even if I'm unable to actually quote you verbatim. Ẹ jọ sir, with whatever tẹ bá lè ṣe, tọ́lọ́run á fún yín ṣe, tẹ bá lè support at least, to also show, to further convince people pé ẹ support. God bless you. Ẹ ṣé gan, adúpẹ́, ẹ ṣé sir.
Yemi Osis, thank you for the gift.
Kò yẹ kẹ́ ẹ lọ náà, Mr. Muyiwa, kò yẹ kẹ́ ẹ lọ bẹ́ẹ̀.
Mr. Yomi, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ káàsán, ẹ kú Sunday.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ mọ̀ pé ẹ ti ń gba bullet bọ̀, ẹ ti ń gbà bọ̀, gbà bọ̀, gbà bọ̀? Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́.
Thank you so much, ma Yemi Osis.
Ẹ get
Nǹkan tí mo kàn fẹ́ sọ, Ṣẹ́wọ́bí, I don't like having problem with people. Ẹ kọ picture pé tó bá jẹ́ inú court of law ni mo wà. You allow the other party to speak. I have always tell you people, always separate me from my NGO. I am not the only one with Break the Silence Foundation. I have board of trustees. It's a proper organization. Nígbà tí a bá gbé mi wá síbí nsìn tí NGO tó súyàn sí court, this lady here is talking about counter suing. Ṣó mọ ọmọ ohun tó wà ní petition? Ṣó mọ reason tó fi pe onítàn? Ṣó mọ bóyá ọlọ́pàá tiẹ̀ ló fẹ́ ṣe case pẹ̀lú onítàn? In this particular one, there is a difference between a civil matter and a case with the police. Ọlọ́pàá ló máa báyọ̀ ṣe case. Tó bá commit crime, ọlọ́pàá ló máa charge ẹ. And this one that I want to explain, it is this same platform lẹ́tí ní kí n mú details sílẹ̀. Now, ẹ wo ẹni tó ń dárúkọ sí kíní kan Bíọ́dún Làwà. On a very good day, it's my investigation, it's my sweat, it's my life. Ẹ wá lẹ ẹ trust the investigation mi lórí Bíọ́dún Làwà tó fẹ́ cross mi, to jeopardize what I spent millions and put my life on the line for. Tí n bá sọ pé wọ́n fẹ́ pa mí sí àbí mo ní mo go through threat, people will start mocking me and making jest of me, and I know what I've been through. This thing is not social media matter.
Orí orí Platform yìí náà ló mú ìwà ti pè é lólè tó ń pè é lólè. Ó dé jówó jówó.
Torí Ọlọ́run now, please now, Abba.
Don't work with it. Bàbá mú
Mr. Jack now, ẹ jẹ́ calm down.
Bọ́dá Láti.
Ẹ sábà táwọn èèyàn látàwọn náà, calm down now.
Mr. Lati.
Mr. Yomi, ẹ káàárọ̀ jàre, ẹ ká sọ, ẹ ká.
Mr. Yomi, what we are just going to say ni pé ignore whatever just calm down.
JK, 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 I am not pleased with you. I need to be honest with
JK, ẹni sùúrù.
Bro, bro, it's not a must you are pleased with me.
Ẹni sùúrù.
It's not a must.
You cannot tell me
Hold on, hold on, hold on.
JK, ẹni sùúrù.
You cannot tell me you are talking. You want to make peace.
No, hold on, hold on.
You are talking about the counter petition.
It's not a must you are pleased with me. That is my opinion.
Hold on, hold on, ẹ já sọ̀rọ̀ jàre.
That is a suggestion I've offered. Hold on, calm down. It's not a must, Yomi. Listen, my brother. It's not a must you are pleased with me. There are always actions to all reactions.
Onílé, Mr. Lati, I have to go now, please.
Nǹkan tí mo fi ìpọ́n lè ṣe ni mo yẹn ni.
Yeah, Yomi, just drop, please. It's gonna get worse.
Èmi ni pé
Ẹ máa lọ, ẹ jẹ́ máa lọ.
Yeah, Yomi, please just drop, please.
peace la fẹ́. We want way forward.
All right, sir. All right, sir.
Way forward là ń wá, àfẹ́jà. Way forward là ń wá. So it's not a must you are pleased with my opinion. It's my opinion. I'm entitled to my opinion, Yomi.
That's why I said nobody should get involved in that court case. That's what I told you guys. Let's stay out of it. It's not our own business.
So we should not be bringing about CCTV or anything.
Ṣe ẹni tá a bá fẹ́ parí ìjà yìí dáadáa.
It's not our business to bring that here. Way forward la wà after Lady Ebony.
Hold on, ẹ jọ̀ọ́, hold on.
And Muyiwa was the one that brought the case here. So that's why you should have addressed that with Muyiwa.
You can bring it because it's part of us. Ah, kò ń ṣe case Mohbad ló dá petition lẹ́yìn ní ṣé another case wà láà.
Uh-uh.
Ẹ máa ẹ já ní
Mo ń bọ̀, ẹ pagbo wọn.
Okay.
Ẹ má jẹ́ kan sọ yín lẹ́nu, Mr. Lati. Ṣe é rí péjì náà ni mi wà ń gba ẹ̀kọ́ wọn pẹ̀lú àti Yomi gbogbo lẹ́kọ̀ọ́ mo sọ fún yín tó ní wọ́n sọ pé Yomi bí ẹ̀sìn bínú pé ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀ sí kinní tí Múyìwá sọ everything. Ó ti lẹ́yìn nígbà tí wọ́n tó wá rí pé tí Múyìwá rí pé wọ́n ti sùn ló wá wá sí péjì padà. Ìgbà tó wá gbàtẹ̀ àpákẹ́jọ́ yẹn, wọ́n ní kó àtàkàtà fídíò sá lọ ìwà láti ìgbà yẹn mọ́ ọ̀bẹ wà bá ní ìdílé sí ó pàṣẹ.
Ẹ jọ, ẹ màá bá yín gan jà ọ, ẹni tó bá pè wọlé.
Ní àwọn èèyàn pọ̀ o.
Màá bá yín jà ọ.
Ah, aláwọn èèyàn pọ̀, Ọlọ́run.
Àwọn
Bọ́lá láti má gbé kọ́ mọ́, ẹ jẹ́ ká ṣe ṣó tó yẹ ká ṣe jàre.
Ká máa jà.
Wọ́n ń wò mí lórí YouTube, wọ́n ń wò mí lórí.
Àwọn like ká máa jà, ká máa jà. Why now?
Ṣe ẹ rí ẹ tabá kan.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ kí Mr.
I might be wrong. That's fine, Sally.
Mr. Muyiwa ṣe lọ so àwọn ni máa béèrè questions.
All right.
So that yẹ ká àwọn méjì.
Ẹ jọ.
Ẹ ṣe sàn.
Uncle Lati, ẹ jọ̀ọ́,
Ẹ pagbo yà jàre, ẹ pagbo yà.
Ẹ káàárọ̀ jàre. Ṣe rí tábà ní kí a máa jà lórí justice for Mohbad yìí, a máa expand the problem sí fúnra wa ni. Ṣe rí ẹ Mr. Wunmi, I mean Muyiwa àti
Yomi.
Yomi, ṣe rí àwọn méjèèjì yẹn bó ṣe wà lórí platform yìí, ó da bàjẹ́bàjẹ́. Àmọ́ mistake kan ṣo tẹ́ ọ tá a wá ṣe ni pé àwa ń béèrè pé kí ló fàjà, kí ló ṣẹlẹ̀. Irú tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, kò ní ìdíkẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn méjèèjì. Ẹ kàn bá wọn sọ̀rọ̀ bí ọmọlúwàbí, kẹ̀dẹ̀ parí ẹ̀ fáwọn méjèèjì ń bẹ̀ ni, because tó bá ti ń rojọ́, ìjà yìí máa máa continue ni. Àwọn méjèèjì kàn máa dúró síbẹ̀, ẹ dẹ̀ máa sọ fún ẹ pé Mr. Yomi, Mr. Muyiwa, ẹ jẹ́ kíjà yìí parí, because tí Muyiwa bá ń bá
À ń try láti pa, ẹ máa gbọ́, à ń try láti pa.
Mo rí bẹ́ẹ̀, mo rí pé Mr. Yomi Mr.
Wọ́n á níyàn.
Yomi ó ní ó ní ìgbóná ara díẹ̀.
Ẹ máa gbọ́, ẹ pagbo yìí ká Ẹ pagbo one minute.
Ní sùúrù.
Hold on, ẹ pagbo.
Last time tí mo ṣe kinní yẹn, bí ó ṣe sọ yìí ni mo ṣe fẹ́ ṣe níjọ́ yẹn. Àwọn méjèèjì bínú pé mi ò mo jẹ́ kẹ́nìkan sọ̀rọ̀, mi ò jẹ́ kéèyàn sọ̀rọ̀. Mo ní àtàbá ní ká máa rojọ́, ká máa
Bá ní kó máa rojọ́, ìjà máa continue sí ni.
Ó máa continue ni. Mo try níjọ́ yẹn wípé kí Mr. Miwa bá má lè ká lè rojọ́, pé tábà ní ká máa rojọ́, ó máa fẹ̀ sí ni. Mo dẹ̀ tún try ẹ̀ lónìí náà.
Ó máa fẹ̀ sí ni.
Mo torí ẹ̀ mo yẹ fonílé lẹ̀ pé onílé ìgbà ló máa tún ní àjẹ́ kán sọ̀rọ̀, kán má bínú lọ.
Ìjọba tó bá sọ̀rọ̀ kò lè parí láéláé.
Ẹ láti ó mọ nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé ẹ settle ẹ̀ lórí WhatsApp bóyá kẹ́ ṣe kọ́
Lè parí nǹkan tá a kàn máa ṣe ní pé n tá a máa ṣe ní pé ẹ̀jẹ̀ fún nǹkan tá a máa ṣe ní pé a máa bá wo bá ṣe máa settle.
King Entertainment, King Entertainment, ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kí ẹ pagbo yín mi ká ṣe tán sà.
conference call.
À ń record lórí recording ni.
Bá a ṣe máa settle ẹ̀ ní pé bóyá onílé máa call àwọn méjèèjì sí WhatsApp, á wá máa ṣàlàyé fún wọn pé justice for Mohbad yìí, n tí Wùmí Múyìwá ń wá, òun náà ni Yomi ń wá. Kò yẹ kíjà wà láàárín wọn. Ẹ ó lọ gba CCTV.
Àwọn ọmọ tó ṣẹlẹ̀, bóyá tí n bá fẹ́ ṣe, màá sọ ẹ́ mọ́ ọ, àjọ máa ṣe ni, àjọ máa ṣe.
Ó better, ó better gbẹdẹ ẹni nọ́mbà mi lọ́wọ́. So à bá wọn sọ̀rọ̀ nítorí ẹ tí Múyìwá bá ń bá Yọ̀mí jí ajá, tí Yọ̀mí náà bá Múyìwá jà, tí Yọ̀mí ń ta sí bàbá, tí bàbá náà kò sí bá ṣe máa tètè rí justice yẹn. Múyìwá àbí Yọ̀mí ṣe good job, mi ní purọ́ fún yín. Ó ṣe ohun tó yẹ kó ṣe. Ká má tanra wa jà, tá a bá kàn fẹ́ ṣe Ọlọ́run ní gbogbo ohun tèmi sì rí tó sì ń ṣe o, ó sì ń ṣe ohun tó tèmi fẹ́ kó ṣe. Àwọn ò sí Nàìjíríà, òun náà ló wà Nàìjíríà, òun náà dẹ̀ ló ń bá wa sáré kiri. So a gbọ́dọ̀ fún ní credit yẹn, ṣe understand? Àwọn ò sí bẹ́ẹ̀, òun náà ni ó yá lọ síbí lọ síbí. Adẹ̀rí pé ó ń ṣe nǹkan tí mọ̀sí wa tá ò sí bẹ́ẹ̀ tó ń ṣe fún wa, ṣe understand? But kò wá sí bí justice ṣe máa tètè wá náà dáadáa náà tí bàbá ò ní like, tí ò ní fẹ́ listen sí Yọ̀mí, tí Yọ̀mí náà dẹ̀ ní listen sí bàbá. Tá dàbí pé tá bá ní ẹ bàbá ẹ bàbá wo Yọ̀mí pé ó dàbí pé ẹ kò go along pẹ̀lú òun. Tá bá wo Yọ̀mí náà, Yọ̀mí á máa wo bàbá pé à bàbá yóò go along pẹ̀lú òun. So along the line, tí àwọn méjèèjì bá settle, tí bàbá náà á wá bá ṣe máa so bàbá àti Yọ̀mí náà papọ̀ pé bàbá ó yá, ẹ jẹ́ kí ẹni yìí, nǹkan tó ń ṣe yìí, òun náà nǹkan tẹ́ ẹ fẹ́ rí, òun náà ló ń ṣe. Èmi ò rí kó jáde ń sìnkó lóun support Wùmí. Gbogbo eré tó ń ságọ pàápàá gbọ́ pé òun ti petition Wùmí. So bàbá náà gbọ́dọ̀ embrace ẹ̀ kó lè ṣe mọ́, you understand? Kórè ẹ̀ náà lè máa wú nígbà tó bá jẹ́ pé ọmọ ẹni tó kú, ìyẹn ọ̀la, ìyẹn ò fi bẹ́ẹ̀ go along pẹ̀lú ẹ̀, á máa ní ìrẹ̀wẹ̀sì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ tí bàbá náà bá embrace ẹ̀, tí bàbá sọ pé òkè Yọ̀mí náà ń gbìyànjú, ẹ bá mi ṣe báyìí, ẹ bá mi ṣe báyìí, Yọ̀mí, Yọ̀mí, òun náà tún máa ṣe mọ́, you understand? Ibi àwọn ibì kankan wà táwa ò lè tètè dé, ọ̀bọ̀jẹ́ tẹ́ ta bá fẹ́ débẹ̀, àkọsẹ̀ṣẹ̀ máa sign sign sign. Yọ̀mí adébẹ̀ á wọlé lọ́wọ́ kan ni. So la ṣe rí pé kí Ọlọ́run kàn fi Yọ̀mí yẹn, ó tún fi assist wa díẹ̀ lórí justice for Mohbad ni. A fẹ́ lọ rí commissioner of police, ibi táwa bá ṣe kọ̀ọ̀kan ń tò ní ẹnu lẹ̀kùn, ó ṣeé ṣe kí wíwọ́ Yọ̀mí wọlé kó lọ shake hands. So most àwọn ọbẹ̀ yẹn náà dẹ̀ la need láti lò, because lórí justice yìí, èmi ò tí ì lè rí ibi tá a ti máa sọ pé ọlọ́pàá ń ṣiṣẹ́. Mi ò tí ì lè rí point kankan tí máa dì mí pé à níbí báyìí ọlọ́pàá gbìyànjú. Lójú tèmi gan, dàbí pé àwọn tá a tún sì ní ìdí gangan náà sì ní ọlọ́pàá. Ẹni tó dẹ̀ máa jẹ́ kí kinní yẹn kó tún wà faster náà ni èmi lójú tèmi o, àmì ìbíràn òun náà ni Yọ̀mí tèmi rí. Ipò tó máa jẹ́ kí kinní ká ókè, afẹ́ rí ọlọ́pàá, afẹ́ rí PPRO, afẹ́ rí commissioner of police tó máa assist wa, nítorí táwọn gan bá tẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan, tọ́lọ́pàá ọ̀bà dá sí náà àti lè ṣe nǹkan kan náà. Anything tá a bá rí gan pàápàá náà evidence, ó ṣeé ṣe kó jẹ́ pọ́lọ́pàá gan la bá kọ́kọ́ lọ gbé lọ fún.
All right.
You understand? Ọlọ́pàá náà la bá kọ́kọ́ gbé lọ fún. Ọlọ́pàá náà dẹ̀ ló máa wá ṣiṣẹ́ tó bá fẹ́ ṣe é. Ẹ wo 3 seconds video sì ẹgbẹ́ bá a ṣe gbọ́ wọn náà tún ti yí, wọ́n tún ti ní kì í ṣàdúrà, àdúrà ni kò ṣàdúrà. Ọlọ́pàá náà ló sì máa ṣiṣẹ́. Ẹni tá a dẹ̀ rí pé ó tún lè bá wa tákù ọlọ́pàá dáadáa náà, tó jẹ́ pé wọ́n á tún sì respect lójú tèmi, òun náà sì ní Yọ̀mí. So a máa jẹ́ kí bàbá understand gbogbo yẹn, a máa dẹ̀ jẹ́ kí Múyìwá náà understand gbogbo ẹ̀, wípé ẹni yìí, asset kan tọ́lọ́ ń kàn fẹ́ lò pé ká tún tètè fi débi tá a fẹ́ dé ni. Ṣé mi tí mo wà lamẹ́ríkà ni màá ní mo fẹ́ lọ bọ́lọ́pàá kan ní Nàìjíríà? Kò ṣeé ṣe. Ẹni tó súnmọ́ bẹ́ẹ̀ náà la máa wí. Yọ̀mí dẹ̀ríkẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn, kì í ṣèyàn, kì í jẹ́ pẹrẹ Nàìjíríà náà, ẹni tó popular celebrity náà, wàá sì kàwọn náà mọ̀. So Ọlọ́run sì fún ní ẹnu kọ̀ọ̀kan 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 tó lè fi sọ̀rọ̀, tó jẹ́ pé ibi táwa ti lè sọ̀rọ̀ ọ̀ tó jẹ́ pé àṣìmá kọ́kọ́ lọ máa ní ẹjọ́ sà, afẹ́rí lágbájá, òun máa wọlé lọ easily ni.
Ẹ pa gbogbo mi, ẹ jẹ́ sáré gba prayer yìí náà, ẹ jẹ́ gba prayer yìí.
Hello.
Hello ma.
Ọba ọba kó gbàdúrà fún yín o.
Àmín.
Ẹ̀mọ́ kó gbàdúrà fún yín.
Àmín.
Mo kí yín pé àlàáfíà Ọlọ́run kó wà nínú ìdílé yín, kó wà nínú gbogbo àwọn panelist yín.
Àmín o.
Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù kò ní fẹ́ nìkankan yín lẹ̀. Gbogbo ibi tí ẹ léwé sí, tẹ́ ẹ ta gbogbo dé, ibi tó kéré jù kò ní ya ọ̀nà yín. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, yóò tì yín lẹ́yìn dé òpin. Wà ẹ̀ ní sunkún o, ẹ̀ẹ́dẹ̀ ní rògùn òṣè. Bàbá, ẹ̀mí Ọlọ́run jí mi pẹ́pẹ́. Ẹ bá mi sọ fún àwọn ènìyàn, ẹni wọ́n tuntun ń dáná ogun, ẹni kí wọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ọlọ́run ní sọ fún yín pé ẹ bá mi sọ fáwọn èèyàn yìí pé wọ́n tuntun ń dáná ogun torí pé wọ́n mọ̀ pé ọ̀nà àbáyọ tuntun jáde, ọ̀nà àbáyọ ti fẹ́ jáde. Ẹ bá mi bẹ̀ àwọn èèyàn yìí. Ẹni Ọlọ́run àwọn ọmọ ogun ó ní sọ fún gbogbo ènìyàn tó gbé justice yìí dání wípé kí wọ́n pe àrọ́ àti ọ̀dọ̀fínú wọn kó pè wálé. Òun bẹ̀ òun, mo bẹ̀ yín nínú orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun tí ń jẹ́ Ọlọ́run kérúbù, Ọlọ́run Séráfù, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi paná ogun yìí, ẹ bá mi paná ẹ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Àlàáfíà Ọlọ́run yóò wà pẹ̀lú yín.
Àmín mà.
Ayọ̀ ni sà.
Àmín mà, ẹ ṣé gan mà. Lọ́wọ́ aṣàgbára dọ̀tun mà. Ẹ ṣé gan. Ah, now ẹ pagbo.
Tẹ́lẹ̀.
Ẹni tí mo lè sọ̀rọ̀.
So, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ jàre, má bínú, àdúrà gbogbo àgbàlagbàrà Ọlọ́run. Ẹ bá wa kí àwọn mọ́mì tó ṣàdúrà yẹn, àdúrà wọn ò ní já sásán pẹ̀lú ògo Ọlọ́run. So ní tí mò ń sọ lọ ni pé a máa wá bí onílé ẹ̀mí ẹ̀ láti sinẹ́ ẹ, bóyá a máa pe bàbá náà nígbà tá a bá bá wọn àti Múyìwá sọ̀rọ̀ tán, a pe bàbá àti Yọ̀mí, wọ́n á jọ sọ̀rọ̀. Ṣé understand? Kò sí ohun tá a fẹ́ fi ìjà ṣe wípé àwa hate ara wa, justice là ń wá. Kò dẹ̀ sí bá ṣe máa ní a ní enemy nínú justice yìí tí kò ní sí họ́wùhọ́wù. A nínú justice, mo fẹ́ kó yé, kí ó yé gbogbo wa pé kò sí winner o. Tí justice bá dé, kò sẹ́ni kankan tó máa jáde tó máa ní àìmí ni mo jẹ́ kán gba justice.